Who are looking for husband should come out. Now virtually half of gbogbo Redeem ò lọ́kọ mọ́ o. Àwọn tó lọ́kọ dé Redeem program church ò jẹ́ kó dáná oúnjẹ fọ́kọ mọ́. So automatically ọkọ ti lé wọn dànù. Then wọ́n tún pe altar call mọ́. O tún rí altar call? No. Ìyẹn náà fi ń ṣe advertisement ní time yẹn, wọn ò pè mọ́. Ẹ sà ṣe a ní the church ṣá. Ọlọ́run kọ́ ló dá àdúrà. Nínú nǹkan tó Ọlọ́run dá ní page 1 ní Genesis, ó ní lẹ́yìn tó parí iṣẹ́ ìkò fàdúrà kan sá. Ó ní ẹ lọ máa gbáyìn lórí ilẹ̀. Ilẹ̀ tó ti ń till, tó ti ń dáko, wàá bá góòlù lábẹ́, wàá bá diamond lábẹ́, wàá bá bitumen lábẹ́, wàá bá everything lábẹ́. So automatically èrè tiẹ̀ nìyẹn. And when you look at the book of Genesis 4 and 5, only when God was 430 years, he begat a wife. 400 and what?
30 years.
Iye àwọn olùkọ́ olùbẹ̀rẹ̀ sí bóbìnrin sọ. Ta ló kọ́ ẹ? Níbo ló ti jí o? Then wo gbogbo ebo ti tiẹ̀ fún ara. Then èèyàn mélòó ló ti fẹ̀yìn ẹ̀gbọ́ lẹ̀kọ́ tó wá mú kan? Á tó bí 32. Àtiwárí kan tó kẹ́ oyún wọn ẹ̀ ní òkè lẹ́bi settle down. Lẹ́yìn àríró àwọn ẹ̀ṣẹ̀ wá di pásítọ̀. Adébóyè kì í ṣe mo street ló lè lọ gbogbo Èkó. Á pàdé nínú àwọn àlè àtàwọn girlfriend yẹn. Èmi nìkan ni ò lè pàdé. Then àwọn ilé pásítọ̀. Àwọn Ṣẹ́gun pásítọ̀. Àwọn Kúmúyì pásítọ̀. Àwọn bí Abíára pásítọ̀. Bákàrè tó lóun máa jẹ́ number 16 president.
16th Nigerian president.
Tó lọ sí primary, tó dé pẹ̀lú ìbò ẹyọ kan. Àwọn rí pé ó kù díẹ̀ káàtó sá. Ó kù díẹ̀ káàtó sá. A ní problem. Máa kà lọ sísàlẹ̀.